Aládé. Ẹjọ́ sá, ẹjọ́ sá, ẹjọ́ sá, ẹjọ́ sá, ẹjọ́ sá, èmi kọ́ ni mo gbé bọ̀ lọ́wọ́. Mọ̀mọ́rí, mọ̀mọ́rí.
Bàbá, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ayé ẹ máa bàjẹ́.
Àkàrà yìí rẹ̀.
Ó ṣe kẹ́sì.
Sí sí.
Asalaamualeykum India.
Mo lọ tún mú kinní lọ. Àwo lọ, àwo lọ, àwo lọ.
Tata ni.
Níbo?
Tani?
Ní kíni? Lọ sí géètì jáde.
Bọ́tàjọ́.
Kí gbogbo eléyìí, kí ló dé?
Wèrè ni, wèrè ló fi wèrè wọlé. Mo kórè ẹ̀ burú, kórè ẹ̀ burú. Abẹ́lẹ̀ ìyá, abẹ́lẹ̀ ìyá wèrè ni. Yéé! Abẹ́lẹ̀ ìyá wèrè ni sá.
Ẹ ọmọ yìí ń kọ́ ewo Díọ̀lá, ọmọ kékeré, mo gbọ́ pé ó ti lọ́lé ọkọ.
Ẹ̀rọ àmọ̀ tó kù.
Ó ti kú. Haúsá ló fẹ́. Eléyìí wàá mú lọ lú wọn. Nígbà ogun dé ni wọ́n bá pa á. Wọ́n ní bèrè bèbá ń sá ni.
Àkàngbé o, Àkàngbé, òkúnnù mi Àdìsá o, Àdìsá, òkúnnù mi Àdìsá o, Àdìsá, òkúnnù mi Àdìsá o. Àwa la gbé kọ́mẹ́dì sókè tó fi lọ lọ lọ.
Àràbàtà ríbi tí ibà fún mi, àràbàtà ríbi tí iye fún mi. Ṣé kò mọ iye kan yóò? Àràbàtà ríbi tí ibà fún mi, àràbàtà ríbi tí iye fún mi. Nèrí pọ̀tẹ́ wá tó, nèyí bòdú kiri wá. Nàtórí bòkè wá. Hey! Pẹlẹkulu mini figi bani do, payakulu mini fini fayana. Pẹlẹkulu mini mini bani do, pẹlẹkulu mini fini banama. Yekumala neri na tokewa, ari mika idegele wa, izigbida ya. Àràbàtà ríbi tí ibà fún mi, àràbàtà ríbi tí iye fún mi.